Àjíǹde tí gbogbo wa tí à ń ṣe ní èní káàkiri gbogbo àgbáláyé. Táwa ní àlejò tí wọ́n bá pẹ̀kẹ́lu ọ̀rọ̀ náà, àwọn náà ni Olùṣọ́ Àgùntàn Kọ́láwọlé Adébóyè. Àwọn náà wà pẹ̀lú mi níkàlẹ̀. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Ṣé dáadáa ni?
A dúpẹ́ fọ́lọ́run.
Àdàpọ̀ àjíǹde.
Ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀ ẹ̀.
Alágbára Ọlọ́run lórúkọ Jésù.
Gẹ́gẹ́ bí ọjọ́ àjíǹde tí gbogbo wa tá ń ṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé ní èní, àjíǹde Jésù Kristi Olúwa wa. Kí gan ni ọjọ́ àjíǹde yìí dá lé lórí?
Ọjọ́ àjíǹde, ó jẹ́ ohun tó ṣe pàtàkì tó fi ìdí ẹ̀sìn Kìrìsìtẹ́nì múlẹ̀. Tí ó bá ṣe pé Jésù wá sáyé tó kú, a kàn mọ́ àgbélébùú, a sin, ó dẹ̀ jí ní ọjọ́ kẹta. Èyí gan ló jẹ́ kí Kìrìsìtẹ́nì ní iyè, ló fún ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní irú agbára àti ọwọ́ Ọlọ́run tó wà lórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì lónìí. Pàápàá jùlọ tí Jésù ò bá jíǹde, Bíbélì kan sọ pé asán ni gbogbo ìjẹ́wọ́ wa. Pé bóyá a gba Jésù lólúwa àti olùgbàlà wa o, wípé asán ni. Bíbélì dẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ibi wípé Jésù máa wá, ó dẹ̀ máa jìyà fún ẹ̀ṣẹ̀ wa. Kí ẹ̀ṣẹ̀ wa kó ba lè kúrò pátápátá, Jésù ní láti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ìyẹn ló fa nínà tá a nà lẹ́gba, for 39 stripes, 39 ìkan tí ẹ̀jẹ̀ jáde lára ẹ̀. Kò wá tán síbẹ̀ yẹn o, a tún kàn mọ́ igi àgbélébùú. Lórí igi àgbélébùú ló ti dákẹ́. Tó sọ pé ó parí, pé iṣẹ́ ìràpadà wa parí. Ìgbà tó kú, wọ́n ní láti sin. Ibi tí wọ́n sin sí ọjọ́ mẹ́ta ni. So ọjọ́ àjíǹde tí à ń ṣàjọyọ̀ ẹ̀ lénìí, ni pé ìjọ yẹn gangan ni Jésù jíǹde kúrò nínú òkú. Bíbélì ẹ̀ fìdí rẹ̀ múlẹ̀. Ẹ bá dé ìlú Ísírẹ́lì lénìí, ẹ lọ wo ibi tí ibojì tí wọ́n sin sí, ẹ rí pé kò sí níbẹ̀. So lọ́pọ̀lọpọ̀ ibi, Bíbélì sì ti fìdí rẹ̀ múlẹ̀. So ló fi jẹ́ pé ọjọ́ Easter báyìí, ọjọ́ ayọ̀ ni fún gbogbo ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì.
Nínú ọ̀rọ̀ tí ẹ sọ síwájú, ìtumọ̀ rẹ̀ ni pé ikú tí Jésù kú, ó wá láti wá kó gbogbo ẹ̀ṣẹ̀ aráyé lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè wá wà ní ẹ̀mí àwọn èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n á ní ìfẹ́ láti béèrè pé ìgbà tí Jésù ti kú fún aráyé, tó ti kú fún ẹ̀ṣẹ̀ wa, tó dẹ̀ jìyà lórí igi àgbélébùú, kí ló wá dé tó tún jẹ́ pé tí àwọn èèyàn kan bá tún dẹ́ṣẹ̀, Ọlọ́run á tún ní pé kí á padà wá pé ẹni tí ó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, òun á dáríjì wọ́n? Àwọn èèyàn wò pé ìgbà tí Jésù ti kú fún ẹ̀ṣẹ̀ àwọn aráyé, kò yẹ kí á tún máa ṣẹ̀ sí Ọlọ́run ọba mọ́.
Ìdí tó fà á tó fi rí bẹ́ẹ̀ ni pé àwa fúnra ara wa ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, torí pé àti a bí wa sínú ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí Dáfídì ṣe sọ, a lè ra ara wa padà. Agbára yẹn ò sí lọ́wọ́ wa. Torí ẹni tí Ọlọ́run máa lo ẹ̀jẹ̀ láti fi tán ẹ̀ṣẹ̀ wa, ó gbọ́dọ̀ jẹ́ ẹni mímọ́. Ló fi jẹ́ pé nígbà tá a máa lóyún Jésù, oyún ẹ̀mí mímọ́ ni. Ẹ̀mí mímọ́ ló ṣíji bo Màríà, wúńdíá tó fi lóyún Jésù, tó fi bí nínú òdodo. Tó fi jẹ́ pé nígbà tí Jésù kú tó ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ yẹn gangan ní ètùtù fún ìràpadà wa. Òun ní ètùtù fún ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Nígbà tá a bá ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ Jésù ló fà á tí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa tó fi fìdí múlẹ̀, tá a fi lè rí ìgbàlà gbà. Gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, ìgbà míì kẹ̀dẹ̀ lórí pé tá a bá ti gba Jésù lénìí, à ń dàgbà. Ìgbà tá a bá sì jẹ́ rèwerèwe nínú ẹ̀mí, àwọn ìgbà míì sì máa ṣẹlẹ̀ wípé bóyá torí pé àwọn nǹkan tá a mọ̀, ibi tí òye wa ò tí tó nínú láti máa gbọ́ ọ̀rọ̀ nípasẹ̀ ọ̀rọ̀, a lè ríra pé bóyá a tún ṣubú sínú ẹ̀ṣẹ̀. So but torí pé a ti gba Jésù, ó ti wà lókàn àyà wa, á tì wá ká lè tètè padà sọ́dọ̀ Ọlọ́run ọba láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Ẹni bá wá kọ̀ tí ò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló máa rí ìjìyà ẹ̀ṣẹ̀ yẹn. Ìyẹn sì máa rí ìjìyà ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, Bíbélì fi dá wa lójú pé yóò rí ìdáríjì gbà. But ká má wá tìtorí pé a máa rí ìdáríjì gbà, ká wá máa mọ̀ọ́mọ̀ máa dá ẹ̀ṣẹ̀. Ìyẹn ẹni bá wá ṣe yẹn, ìjìyà wà fún. Ìjìyà wà fún. Gẹ́gẹ́ bí ọmọdé tó ṣẹ̀ kọ́ láti rìn, bó ṣe ń gbìyànjú, wọ́n á ní kí ọmọdé, ìgbìyànjú pé mo gbọ́dọ̀ rìn, ó jẹ́ nǹkan tó wà lọ́kàn ẹ̀.
Tó jẹ́ nǹkan gbòógì.
Bẹ́ẹ̀ ni sà, ó jẹ́ nǹkan gbòógì fún. So ó dẹ̀ rí pé bá tiẹ̀ ṣubú báyìí, ẹsẹ̀kẹsẹ̀ á tún dìde. Kò jókòó síbẹ̀. Ìyẹn ọmọ tí ò mọ̀ọ́mọ̀ ṣubú nìyẹn, tó mọ̀ pé òun fẹ́ dìde ni. So Kìrìsìtẹ́nì tó fẹ́ dàgbà, á rí pé ẹ̀ṣẹ̀ tó òun ṣubú sí yẹn pé kò tún padà sínú ẹ̀, wípé ó ń borí ẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù fún wa láyè láti borí ẹ̀ṣẹ̀, borí ẹ̀ṣẹ̀ tí ó lè wà níwájú, èyí tí a bá ṣubú sí láti gbé wa dìde. Ìdí rẹ̀ tá a gbọ́dọ̀ máa padà wájú rẹ̀.
Ó dáa náà, ẹ jẹ́ ká wo bí orílẹ̀-èdè ṣe wà nísìnyí, pàápàá jùlọ kí a fi orílẹ̀-èdè Nàìjíríà wa ṣe àpẹẹrẹ tí àwọn ẹlẹ́sìn Krìstẹ́nì ti di oríṣiríṣi ẹ̀yà ló ti wà tí wọ́n á ní orúkọ ìjọ Ọlọ́run ilé, orúkọ ìjọ Ọlọ́run tọ̀hún. Ṣé tí ẹ rò pé àwọn èèyàn ti ń sin Ọlọ́run tọkàntọkàn mọ́ bíi ti àtijọ́?
Ah, àwọn tó ń sìn wà o, àwọn tó ń sìn lóòótọ́ wà o. Ó kàn jẹ́ pé ó yẹ ká tún mọ̀ pé Èṣù fúnra rẹ̀ gan kò fẹ́ ká gba Jésù. Kò dẹ̀ fẹ́ kí ẹni tó mọ Jésù kó tẹ̀lé. Tá bá wo agbára tó ń bẹ nínú àjíǹde, irú ìwé Jòhánù kìíní ẹsẹ̀ 4, orí 4 ẹsẹ̀ 9, ó fi yé wa pé agbára ìfẹ́ wà nínú àjíǹde. Ó yé yín nísìnyí. So agbára ìfẹ́ yìí ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí ẹ̀sìn Krìstẹ́nì kó jẹ́ òtítọ́. Yé wa nísìnyí. So although a rí ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn, ó yé yín nísìnyí, wọ́n wà lóríṣiríṣi bákan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ làwọn tọ́lọ́run pè wà nínú àwọn Ọlọ́run fi rán wọn. Ó yé yín nísìnyí, wọ́n dẹ̀ ń pe orúkọ Jésù lóòótọ́. A dẹ̀ rí àwọn tọ́lọ́run ò pè, tó bá wọn lọ pera wọn, tó jẹ́ pé ohun tó máa jẹ ló bá wọn débi bẹ̀yẹn. Or tó jẹ́ pé ohun tó máa ń wá, wọ́n jẹ́ ìránṣẹ́ èṣù, tó sì fẹ́ láti mú àwọn tó gba Jésù kúrò lọ́nà òtítọ́, tàbí àwọn tó lè fẹ́ gba Jésù kó má lè rí ọ̀nà òtítọ́, tó jẹ́ àdàmọ̀dì ẹ̀sìn láti fi tàn wọ́n jẹ. Bí Jésù ṣe ń fi òótọ́ ọ̀rọ̀ hàn wá, lèṣù náà parọ́ fún wa. Bíbélì sọ fún wa pé ní ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10 pé Jésù wá láti gbà wá là, pé láti fún wa ní ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n èṣù wá láti jí, láti pa àti láti parun. Ẹ̀tàn ló dẹ̀ máa lò. Ẹ̀tàn ni. Ó sọ fún Jésù pé, "À, ó ní láti kú. Ṣáà tẹríba fún mi. Gbogbo ayé tó fẹ́ kú fún, màá fún ẹ." Ká ní Jésù lọ tẹríba fún ni. Ó ṣe é ṣe kó fún ní ayé o, but Jésù ti wà lọ́nà, ó ti bọ́ sábẹ́ ẹ̀, lábẹ́ àkóso ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ohun tí èṣù dẹ̀ fẹ́ nìyẹn, ó fẹ́ máa ṣàkóso gbogbo wa láti lè gbé wa lòdì sí Ọlọ́run. So àwọn tí èṣù ń tàn, wọ́n wà. Àwọn ìránṣẹ́ èṣù wà tó ń faṣọ ẹ̀sìn Christianity bora.
Torí nǹkan tó jẹ́ kí n tiẹ̀ béèrè ìbéèrè yẹn ni pé ní ẹnu lọ́wọ́lọ́wọ́ yìí, a máa rí nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní olúìlú ìpínlẹ̀ náà ní Ìbàdàn, tí a gbọ́ pé pásítọ̀ kan tó ṣe wáàsí ìta gbangba, ó gbé fóònù àwọn èèyàn sá lọ.
Èmi náà
Ó dẹ̀ jẹ́ nǹkan tí ó tiẹ̀ jọ̀yàn lójú pé, à, irú eléyìí nínú ẹ̀sìn yìí. Ṣé o pé irú nǹkan wọ̀nyí ó ti ta ó ti ta àbùkù bá ẹ̀sìn lápapọ̀.
Ìyẹn ò gba Jésù, ìyẹn ò
Ṣé irú ojú yẹn náà làwọn èèyàn máa fi wò pé ṣé bí àwọn Kìrìsìtẹ́nì ṣe rí nìyẹn?
Ah, gbogbo wa kọ́ la rí bẹ́ẹ̀. Wípé èèyàn kan wà tó jẹ́ fake, tó ń tàn àwọn èèyàn jẹ. Ìyẹn fi ìdí ẹ̀ múlẹ̀ pé òótọ́ wà. Because tí ò bá sí òótọ́, kò ní sí irọ́. Nítorí pé òótọ́ wà, lèṣù ṣe try láti make sure pé ó fa ìdàkejì irọ́ kalẹ̀. Redeem tèmi wà, Ìjọ Ìràpadà Ọlọ́run. Olórí wa, Daddy G.O., ó jẹ́ ẹni tó jẹ́ pé ìwà mímọ́, òun gangan ni kókó ìwàásù wọn. Pé ká gba Jésù, ká dẹ̀ rìn ní ọ̀nà tó mọ́. Bẹ́ẹ̀, Daddy G.O ti wà lẹ́nu ìpè Ọlọ́run yìí nísìnyí. Ó ti lé, bàbá, ó ti lé ní 40 ọdún lẹ́nu ẹ̀. So ẹni bá dẹ̀ ti ń sin Jésù ló lé ní 40 ọdún, a lè pè ní irọ́ sà.
Bẹ́ẹ̀ni.
Pastor W.F. Kumuyi wà ńbẹ̀. So Pastor David Oyedepo wà ńbẹ̀. So àwọn ẹni tí tá a rí pé wọ́n ti wà, a ti dán wọn wò, a ti mọ̀ wọ́n over the, ẹni tẹ́ ẹ sọ ní Ìbàdàn yìí nísìnyí, mo rò pé a lè rójú ẹ̀ níta mọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó ti sálọ. Gbogbo nǹkan tó jí, kí ló fẹ́ fi ṣe? Ohun asán. Ohun asán.
Ohun ayé, ohun asán.
Ohun ayé, ohun asán. Kí ló fẹ́ jí? Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi dà? Ẹ ṣáà mọ̀ pé wọ́n á mú láìpẹ́ sà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwọn ọ̀nà wo ni èèyàn tiẹ̀ lè gbà tó lè fi di àtúnbí nínú Jésù? Ọ̀pọ̀lọpọ̀ ará ilé ni á fẹ́ wò pé òun náà tiẹ̀ fẹ́ darapọ̀ mọ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì láti máa sin Ọlọ́run. Ṣùgbọ́n kò mọ ọ̀nà tí á gbà. Ọ̀nà wo, àwọn ìgbésẹ̀ wo lèèyàn á gbà tá fi di pé ó di àtúnbí nínú Jésù?
Ẹ ṣeun gan. Ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 21, ó fi yé wa pé ikú ti ẹsẹ̀ ènìyàn wọ ayé. Bẹ́ẹ̀ ni ìgbàlà ti ẹsẹ̀ ènìyàn kan náà tí í ṣe Jésù wọnú ayé. Kókó bẹ̀ ni pé a gbọ́dọ̀ mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni wá. Ẹni tó bá mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ lòun ló máa lè wá ìdáríjì.
Kí wọ́n kọ́kọ́ rí rẹ̀ bí
Ó gbọ́dọ̀ kẹ́rí ẹ̀ Ẹlẹ́ṣẹ̀ lòun, ó gbọ́dọ̀ mọ̀ pé ọ̀nà tó ń rìn pé kì í ṣe ọ̀nà tó tọ́, wípé òun nílò Jésù, pé Jésù nìkan ló lè ràn òun lọ́wọ́. Irú èèyàn bẹ́ẹ̀ nísìnyí, nípa ipò rí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ yẹn, ìpòǹgbẹ fún Jésù yóò wà lọ́kàn ẹ̀. Ọlọ́run á ràn lọ́wọ́. Kó jẹ́ inú yàrá ẹ̀ ló wà ní, kò sí bí Jésù ò sí, kó kúnlẹ̀ níbikíbi tó bá wà, kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, Ọlọ́run, mo ríra mi pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Kó dẹ̀ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀. Bíbélì sọ fún wa pé ẹni bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yóò rí ìdáríjì gbà. Ó dẹ̀ jẹ́ church náà ló wà tí wọ́n ti wàásù irú ọ̀la ní irú òní ní báyìí sí gbogbo ìjọ pátápátá níjọ́ Sunday, ọ̀rọ̀ àjíǹde Jésù ni. Tó dẹ̀ gbọ́, tó gbọ́ wàásù, tó dẹ̀ jáde síwájú lọ bá olùṣọ́ níwájú pẹpẹ, tó dẹ̀ ṣàdúrà ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ó dájú pé yóò rí ìdáríjì gbà. Ohun tó máa tẹ̀lé ni pé kó kẹ́ni yẹn tètè ẹsẹ̀kẹsẹ̀ kó gbé ìgbésẹ̀ láti mọ Ọlọ́run sí. Gbogbo ìjọ tó jẹ́ ìjọ òótọ́ ni wọ́n ní àwọn ìgbékalẹ̀ ẹ̀kọ́ Bíbélì tó máa múni mọ Ọlọ́run sí, tó máa múni lè ṣe ìtẹ̀bọmi àti ti ìgbà ẹ̀mí mímọ́ náà. So gbogbo ọ̀nà yìí ló máa múni dàgbà nínú Jésù. Ká wá dìímú. Ó ti ṣe díẹ̀ náà tèmi náà ti gba Jésù sí. So kókó bẹ̀ ni, and then ìyè àìnípẹ̀kun, àlàáfíà ọkàn, ààbò Jésù, ààbò Ọlọ́run ó dájú. Agbára àdúrà ó wà ńbẹ̀. And then it's either kí a di Jésù tàbí kí a máa lé èṣù kiri. So, and then ẹni bá ti gba Jésù ló ní agbára lórí èṣù àti ẹ̀ṣẹ̀. Ẹni tí ò bá ní Jésù, èṣù àti ẹ̀ṣẹ̀ máa borí ẹ̀ o. Ikú òjijì lè bá. Kò sí ìdarí, kò sí ẹ̀rí dájú pé á sùn yóò jí níjọ́ kejì. Ohun tó mú Jésù fi kú, tó fi lè borí ikú. Sà, ẹnikẹ́ni tó bá ti gba Jésù ó lágbára lórí ikú.
Ó lágbára lórí àrùn,
ó lágbára lórí àrùn, lórí ohun gbogbo.
Ìyẹn ni pé ìgbàgbọ́ àti ìfọ̀kànbalẹ̀ wà nínú Jésù.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ó dáa náà, ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè yìí ni àwọn ará ilé wọ́n fẹ́ máa ń béèrè pé, ṣé ẹ̀sìn Kìrìsìtẹ́nì yìí nìkan ni ẹ̀sìn kan gbòógì tí ó lè gbé èèyàn wọ ìjọba ọ̀run ní ẹ̀gbẹ́ olùgbàlà? Àbí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó máa ń sọ pé gbogbo ẹ̀sìn òun náà ni ó jẹ́ ọ̀nà àti ké pe Ọlọ́run, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni à ń ké pe orúkọ Ọlọ́run. Ṣé tòótọ́ ni ọ̀rọ̀ tó ń sọ yìí ṣe jẹ́?
Bíbélì fi yé wa pé Jésù sọ pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Oríṣiríṣi ọ̀nà ló wà. Síbẹ̀síbẹ̀ náà, Bíbélì tún fi yé wa pé ọ̀nà kan wà tó dàbí òótọ́ fún àwọn ènìyàn, àmọ́ ìparun ló gbẹ̀yìn wọn. Màá gba gbogbo àwọn tó ń wò wá nílé lóde láti nítòsí àtọ̀nà jíjìn pé ká tiẹ̀ kọ́kọ́ tọ́ Jésù wò. Ibi ìtọ́wò òun ní dídùn ọbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá tọ́ Jésù yìí wò, tẹ́ ẹ wo ohun tẹ́ ẹ bá ń di ẹ̀, ẹ wá lè sọ bóyá Jésù gangan ni òótọ́. Mo ti tọ́ Jésù wò, ó níbi tí mo wà náà tẹ́lẹ̀ kí n tó gba Jésù. Tó ní tí mo ti tọ́ wò tẹ́lẹ̀ kí n ṣẹ̀ tó wá gba Jésù. Nígbà tí mo dẹ̀ wá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà mi, sà, mo rí pé Jésù gangan ó ní ọ̀nà, ó ní òtítọ́ àti ìyè. Gbogbo eléyìí tó kù ẹ̀tàn èṣù. Tó fẹ́ dàbí ẹ̀, tó fẹ́ farajọ́, tó fẹ́ dàbí pé àbóhun ni, àbóhun kọ́. Ó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ti yá, ló ti wò pé kí la lè mú bẹ̀ tó fẹ́ jọ, tó fẹ́ jọ láti fi mú àwọn èèyàn. Bó bá débẹ̀ tán ló máa tó mọ̀ pé ìdè ni. So, ẹ jẹ́ ká tọ́ Jésù wò. Mi ò ní sọ fún wọn pé gbogbo eléyìí tó kù o, ọ̀nà burúkú ni. Ẹ jẹ́ á tọ́ Jésù wò ni. Ẹ gbà lÓlúwa àti Olùgbàlà yín. Ohun tẹ́ bá bá bẹ̀, tẹ́ bá wá tọ́ wò, tí ẹ rí ẹ̀rí dájú, mọ̀ pé kò sí ẹni tó lè gba Jésù tó máa lóun fẹ́ jẹ́ tó fẹ́ dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Gẹ́gẹ́ bí ìrírí tí yín nínú ẹ̀ tí ẹ fi ń dá gbogbo àwọn ará ilé lójú. Mo lérò pé gbogbo àwọn tí ó ń wò wá láàárọ̀ yìí bẹ́ẹ̀ ni gbogbo àti olùgbọ́ gbọ́ nǹkan tí mo ti ṣàlàyé kalẹ̀ pé ẹ tọ̀ Jésù wò, ẹni tó jẹ́ olùgbàlà aráyé, nínú ẹ̀ ni ìyè àìnípẹ̀kun wà. Kó tó di pé àkókò wa tó ń kó wa papá mọ́ra nílé agbára, ǹjẹ́ ẹ ní ọ̀rọ̀ ìyànjú fún àwọn olùgbọ́ àti àwọn olùwòran wa, gẹ́gẹ́ bí òní àyájọ́ ọjọ́ àjíǹde, àwọn ìwà tí ó yẹ kí a retí lọ́wọ́ ọmọlúàbí àti ẹni tó tún wá gba Jésù Kristi olùgbàlà aráyé tó gbà gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run rẹ̀, àwọn ìwà tí ó yẹ ká retí látọ̀dọ̀ wọn, ẹ bá mi gba àwọn olùgbọ́ wa ní àmọ̀ràn.
Gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé lọ́tùn lósì, tí a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa káàkiri, tó ń ṣẹlẹ̀ láyìíká wa, ó gbà níyànjú pé ká di Jésù mú. Ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 8 sọ pé, Jésù sọ pé èmi ni Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. So eléyìí fi hàn pé nínú ìgbàlà yìí, nínú àjíǹde, nínú ìjìyà tí Jésù ṣe fún wa, ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀, nǹkan bí méjì kan, ó jẹ́ nǹkan tí ó jẹyọ gidi gan. Ó ní pé nínú àjíǹde Jésù, ó fi ìfẹ́ Jésù hàn fún wa. Ó fi ìfẹ́ Jésù hàn fún wa. Jòhánù orí 1 ẹsẹ̀ 4, ẹsẹ̀ 9 fi yẹn lélẹ̀. Àjíǹde Jésù tún fi ìyè ẹ̀, ó fi hàn fún wa. Pé Jésù jíǹde yẹn, ó fi pèsè ìyè àìnípẹ̀kun fún wa. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 4, ó fi ìdí yẹn múlẹ̀. Lẹ́yìn yẹn pé ìpòǹgbẹ pé yóò dára fún mi, ó, ìrètí.
Bẹ́ẹ̀ni.
Ó fi hàn fún wa pé ìrètí wà. Tá bá dẹ̀ wo gbogbo wa kan, ara nǹkan tó ṣe pàtàkì tá à ń wojú Ọlọ́run fún, òun ni ohun ìfẹ́, ìyè àti ìrètí pé ọ̀la yóò dáa. Gbogbo ẹ̀ ló wà nínú Jésù. Kí lóhun tá à ń lépa? Ìrètí pé yóò wá sí ìmúṣẹ wà nínú Jésù. Kí ni ìyè tá à ń fẹ́? Bóyá èèyàn kan ṣàìsàn ni o. Ẹni bá ṣàìsàn, ìyè tí ń bọ́ lára ẹni yóò rí gbà nínú Jésù. À ń wá ìfẹ́, ẹlòmíì fẹ́ aya, ẹlòmíì fẹ́ ọkọ, ẹlòmíì fẹ́ pé ọjọ́ ọ̀la tó dára. Kò sí nǹkan tó ẹlòmíì fẹ́ pé mo wá ọ̀rẹ́, ìfẹ́ kókó nìyẹn. Tá bá ti ní Jésù àti gbogbo ẹ̀. So tá bá tiẹ̀ ti ní gbogbo nǹkan yìí gbà sá, kò sí ìlú tá a lè wà, kò sí bí ìlú bí ìgboro ṣe lè rí. Ẹ̀rí dájú pé Ọlọ́run yóò wà pẹ̀lú wa, ọjọ́ ọ̀la wa yóò sì dára. Yóò wà fún wa.
Ó dáa, torí àkókò àti ti kó wa ní papá mọ́ra ní agbára. Láàárín ìṣẹ́jú kan, mo fẹ́ kí ẹ bá wa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà nínú ipò tí a wà yìí àti
Nàìjíríà máa dáa. Nàìjíríà máa dáa, torí gbogbo wa ní ó ṣe.
Àmín, àmín.
Kò sí ohun tó ń ṣẹlẹ̀ torí Jésù wà pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ẹ̀yin lẹ ní orílẹ̀-èdè, ẹ̀yin ní ìpilẹ̀ṣẹ̀ wa, ẹ̀yin ní agbára wa, ẹ̀yin ní okun wa. A fi ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lé yín lọ́wọ́, gbogbo àwọn olórí wa, gbogbo àwọn ẹ̀ka orílẹ̀-èdè, a fi lé yín lọ́wọ́. Ẹ jẹ́ kí ìwòsàn tí ó mú ògo orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ jẹ́ kí ó tọ́ sí wa ní orúkọ Jésù. Ohun gbogbo tí ẹ ní láti ṣe, Olúwa, kí àlàáfíà lè jọba lórílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo ẹ̀ka orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ̀kọ́, ìwòsàn, kí gbogbo ẹ̀ kó lè fi ògo fún yín, kí Nàìjíríà jẹ́ ọ̀kan gbòógì láàárín àwọn orílẹ̀-èdè tí gbogbo àgbáyé yóò máa rọ́ wá.
Àmín.
Olúwa, ẹ ṣe fún wa.
Àmín.
Ẹ jẹ́ kó dẹ̀ ṣojú wa.
Àmín.
Ẹ jẹ́ kí ìyípadà yìí kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Àmín Jésù.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Àmín. Àmín. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti gbádùn ìfọ̀rọ̀wérọ̀ láàárín èmi àti Olùṣọ́ Àgùntàn Kọ́láwọlé Adébóyè tí wọ́n ti sọ̀rọ̀ lórí àti pàtàkì ọjọ́ àjíǹde fún wa. Wọ́n wá ní pé kí a tọ̀ Ọlọ́run lọ, kí a sá bá Ọlọ́run, torí òun nìkan náà ni ìyè wà nínú ẹ̀. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ dẹ̀ ti sọ nínú ìwé mímọ́ Matthew 7:7, ó ní kànlẹ̀kùn, àwa yóò ṣí fún ẹ. Àyè sì tún wà fún wa láti kànlẹ̀kùn Olódùmarè, kò sígbà tá kànlẹ̀kùn tí a ké pè tí kò ní jẹ́ wa. Kí ẹ sá tọ̀ Ọlọ́run lọ, torí òun ni ọba ayérayé, ọba tó ní ìyè lọ́wọ́. Torí tiwa náà ló dẹ̀ ṣe kú, torí ó nífẹ̀ẹ́ aráyé. Ni mo ṣe rọ gbogbo ẹ̀yin ará ilé. Ọjọ́ àjíǹde, ẹ ṣe ní pẹ̀lẹ́kùtù. Àwọn ìfẹ́ tí Jésù Kristi olùgbàlà aráyé ti fi kọ́ wa ní kí a fi hàn sí ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ ní bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí. Kò sí nǹkan tó kéré, ẹ fìfẹ́ hàn sí ẹnì kejì, àmọ́ irú nǹkan tí irú ẹni bẹ́ẹ̀ tí ó ń bá kọjá. Ṣùgbọ́n ìfẹ́ tí Jésù fi kọ́ wa gangan ló ṣe kókó tó dẹ̀ ṣe pàtàkì. A wá ní rí jù báyìí lọ lórí ètò lónìí torí ó wù ní ká jẹun pẹ́ lẹ́nu ìfà òfin ní ìjẹ́ àkókò ní ti kó wa ní pápá mọ́ra. Màá lọ darapọ̀ mọ́ àwọn ìyókù mi ní ilé agbára ní ìgbà tí wọ́n máa kádìí ètò nílẹ̀. Orúkọ tèmi kò yí padà, èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù, bàbá tó bí mi lọ́mọ. Èmi wá fásìkò ìdágbére fún yín lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan TV Yorùbá, wípé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, wọ́n sọ wípé kì í dùn kó pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. Mo lérò wípé ẹ ti gbádùn gbogbo ọ̀rọ̀ tí àlejò wa bá wa sọ ní ìgbà tí ẹ lọ pàdé ọmọ yín, olólùfẹ́ yín, Olúgbénga ní abala bó ṣe ń lọ. Ṣe rí ayọ̀ àjíǹde lágbára Ọlọ́run yóò bá wa kalẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ wo, èmi ti lọ Gálílì, àní rí jù báyìí lọ títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Olúwaṣeyìí fúnmi ọmọ Ògùn tó yé lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ gbọ́, ẹ̀yin aráalé, wọn ní ṣókí báyìí òun ni ọbẹ̀ oge. Wọ́n dẹ̀ ní wípé ẹṣin ò kí ń kọ eré àsárelé. Nítorí náà, gẹ́gẹ́ bí Olúwaṣèyí ti ṣe sọ wípé mo lérò pé a ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì látàrí ohun tí pásítọ̀ wa tí wọ́n bá wa sọ. Ẹ wàá gbọ́, lágbára lọ́wọ́ Olódùmarè, ojú tẹ́ ẹ fi ń wò wá òkú nífọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Àwa láàmú wá, ẹ̀yin láàmú bá. Títí dìgbà míì Olódùmarè bá fẹ́mi náà ṣì ní tiyín nítòótọ́, Afọláṣayọ̀ Hamzat ló ń fi àsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Tó lápapọ̀, èmi àti Afọláṣayọ̀ Hamzat tó jẹ́ pé àwa ti ń lọ sí Gálílì báyìí, a sọ pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.